Oníbàárà jí mọ́tò olówó ńlá gbé lọ níbi tó ti ń yẹ̀ ẹ́ wò. Ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín ní ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ burúkú tó dé bá ọkùnrin oníṣòwò mọ́tò kan, Mohammed Manga, lẹ́yìn táwọn tó fẹ́ẹ́ tajà fún lù ú ní jìbìtì tí wọ́n tún jà á lólè tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ sọ ọkùnrin náà sínú agbami gbèsè. Ọkọ̀ olówó ńlá Mercedes-Benz GLB 250 tí wọ́n ní iye owó rẹ̀ tó mílíọ̀nù 65 náírà, ₦55 million, ni wọ́n ní oníbàárà ọ̀gbẹ́ni Manga, ìyẹn Henry, wà lọ nílùú Àbújá lásìkò tó ní kí wọ́n fóun ní kọ́kọ́rọ́ láti gbọ́ iṣẹ́ ọkọ̀ náà wò. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch ṣe sọ, ọ̀rẹ́ Manga kan tóun náà ń ṣòwò mọ́tò títà ló ṣàdédé wọnú ọ́fíìsì rẹ̀ wá láti gbé mọ́tò olówó ńlá yìí lọ fún oníbàárà kan tó fẹ́ rà á. Ó jọ pé ọ̀rẹ́ Manga yìí kò ní irú ọkọ̀ náà lórí igbá, nítorí kó má bàa pàdánù owó àti oníbàárà yìí ló ṣe lọ bá Manga pé kó gbé ọkọ̀ náà kalẹ̀ fóun. Lẹ́yìn ìdúnàdúrà, mílíọ̀nù lọ́nà 65 náírà ni wọ́n fẹ́ tà á. Lẹ́yìn tí ọ̀rẹ́ yìí gbé ọkọ̀ lọ bá oníbàárà tó pe orúkọ ẹ̀ ní Henry yìí ni ọ̀rẹ́ Manga sọ fún un lẹ́yìn tí òun àti Henry jọ dúnàdúrà tán pé oníbàárà náà ti sọ pé òun fẹ́ wa mọ́tò náà wò láti wo iṣẹ́ ẹ̀. Bó sì tilẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ yìí tẹ̀lé ọ̀gbẹ́ni Henry ní gbogbo bó ṣe ń wa ọkọ̀ náà wò, níbẹ̀ gan-an ni nǹkan ti dàrú. Lásìkò tí ọ̀rẹ́ Manga àti ọkùnrin Henry yìí ṣàyẹ̀wò ọkọ̀ náà kiri ìgboro ni ọ̀rẹ́ sọ fún Henry pé òun fẹ́ gbowó lọ́wọ́ àwọn oní POS láti lè ra epo sínú ọkọ̀ náà táwọn bá ti délé epo. Nínú ọ̀rọ̀ ẹnu Manga ló ti ní, ọ̀rẹ́ mi kan pè mí pé òun fẹ́ gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Mercedes-Benz GLB 250 mi lọ fún oníbàárà ẹ̀. Ọ́fíìsì tiẹ̀ tí oníbàárà ọ̀hún wà ló gbé mọ́tò náà lọ. Ó ní Henry láti agbègbè Gwarinpa nílùú Àbújá ló pe ara ẹ̀ fóun, àti pé láti orí ẹ̀rọ ayélujára tá a pàtẹ àwọn ọkọ̀ ọ̀hún sí ló ti rí i. Ó lóun rí mọ́tò náà, ó sì wu òun. Mílíọ̀nù 65 ni wọ́n ná ọkọ̀ náà sí. Nígbà tí iná sì wọ̀ ló sọ pé kí wọ́n jẹ́ kóun wa ọkọ̀ ọ̀hún wò. Òun pẹ̀lú ọ̀rẹ́ mi ni wọ́n jọ wà nínú ọkọ̀ náà nígbà tó ń wà á. Ààyè táwọn èrò ọkọ̀ máa ń jókòó sí ni ọ̀rẹ́ mi jókòó ní tiẹ̀. Àfi bó ṣe wa ọkọ̀ wọnú ilé epo kan tó dojúkọ ibi tí wọ́n ti ń fọ mọ́tò lágbègbè Garki. Ó láwọn yà síbẹ̀ láti ra epo sínú ọkọ̀ káwọn tó bẹ̀rẹ̀ sí ní tẹ̀sí rẹ̀ ni. Ṣùgbọ́n ní kété tọ́rẹ́ mi ń dásẹ̀ jáde kúrò nínú mọ́tò báyìí ní ilé epo láti lọ́ọ́ gba owó jáde lẹ́nu POS kó lè rí epo rà ní àtìláàwí ṣínà ọkọ̀ lójijì, ó sì sá lọ tèfètèfè pẹ̀lú ọkọ̀ náà. Ó ṣàlàyé síwájú sí i pé ọ̀rọ̀ náà kò bá tilẹ̀ má tún burú tó bẹ́ẹ̀, àmọ́ nítorí bó ṣe jẹ́ pé kì í sí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ nílùú Àbújá ni ọkùnrin náà ṣe ríbi gbé mọ́tò ọ̀hún sá lọ láì jẹ́ pé ọwọ́ bá a. Ó lóun ti lọ́ọ́ fẹjọ́ ọ̀rọ̀ náà sùn lẹ́ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń gbógun ti mọ́tò jíjí gbé. Bẹ́ẹ̀ ló tún fi kún un pé àwọ̀ eérú ni wọ́n fi kun ọkọ̀ tí wọ́n jí lọ ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá ti wà lẹ́nu ọ̀rọ̀ náà báyìí, ọkùnrin onímọ́tò náà àti ọ̀rẹ́ ẹ̀ ní púpọ̀ àwọn èèyàn orí ẹ̀rọ ayélujára ń dá lẹ́bi. Wọ́n ní adúrú ọkọ̀ tí owó ẹ̀ tó yẹn kò yẹ kó má ní ètò ìdáàbòbò, àti pé ó yẹ kó láàyè kan tí wọ́n ti yà sọ́tọ̀ fáwọn èèyàn láti máa tẹ̀sí ọkọ̀ wò dípò kí wọ́n máa wà wọnú ìgboro lọ. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.